Kí ni ìtànjẹ ọrọ̀? Ìtànjẹ ọrọ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé èèyàn ó ṣe láti lè rí wípé òun ní lọ síwájú lórí ọ̀rọ̀ owó, tàbí lórí ọ̀rọ̀ pé èèyàn fẹ́ dọlọ́rọ̀, tàbí pé èèyàn náà fẹ́ lówó láyé, ṣùgbọ́n tó jẹ́ wípé kò ní í jẹ́ ká lè ṣe ìfẹ́ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi, Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbórúkọ yín ga o, a yìn yín lógo. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yìí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ẹ̀kọ́ tòní, Olúwa ẹ là á yé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó gbòòrò lọ́kàn wa, kí ó gbilẹ̀ lọ́kàn wa, kí ó kalẹ̀, kí ó rinlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nípa òwe afúrúgbìn tí Jésù Kristi sọ nínú ìwé Mátíù orí 13. A ti sọ nípa oríṣiríṣi àwọn ilẹ̀ tí Jésù sọ fún wa wípé ọ̀rọ̀ náà wípé ó bọ́ sí, tàbí irúgbìn náà ó bọ́ sí, torí pé ó ti sọ túmọ̀ ẹ̀ wípé ìtumọ̀ irúgbìn yẹn ó ní ọ̀rọ̀ Ọlọ́run téèyàn ń gbọ́. Ó sọ fún wa pé ilẹ̀ ni ọkàn ènìyàn, ó sọ fún wa bẹ́ẹ̀. Nítorí náà tí Ọlọ́run bá bá wa sọ̀rọ̀ rẹ̀, tàbí tá a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bóyá nípa pàǹkà Bíbélì ni o tàbí pé nípa ìwàásù, Ọlọ́run retí wípé ọ̀rọ̀ yẹn yóò so èso nínú ayé wa. Nítorí náà a ti sọ nípa oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé ó lè sọ ọkàn èèyàn di ẹ̀bá ọ̀nà, ó lè sọ ọkàn èèyàn di ilẹ̀ àpáta. Ní báyìí a fẹ́ sọ nípa ọkàn tí Jésù fi wé ilẹ̀ tó ní ẹ̀gún. A ó rí i pé nígbà tí irúgbìn yẹn tó bọ́ sórí ilẹ̀ tó ní ẹ̀gún, kò ń kúkú ṣe wípé kò hù jáde, ṣùgbọ́n bó ṣe hù jáde báyìí, bó ṣe gbìyànjú pò ń fẹ́ hù jáde báyìí, ó ní àwọn ẹ̀gún yẹn fún pa débi wípé ó jẹ́ aláìléso. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Jésù Kristi nínú àlàyé rẹ̀, ìyẹn nínú àlàyé òwe yìí fún àwọn ọmọlẹ́yìn rẹ̀, ó ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ nípa nǹkan tó túmọ̀ sí bí ẹ̀gún bó ṣe fún irúgbìn yẹn, bó ṣe fún pa tó fi di pé kò lè dàgbàsókè kó sì so èso. Ẹ já wo nǹkan tí Jésù sọ nípa rẹ̀. Ẹ já lọ sínú ìwé Mátíù orí 13. Mátíù orí 13, nígbà yẹn já ka ẹsẹ̀ 22 yẹn ní ẹsẹ̀ 22. Ó ní èyí pẹ̀lú tí ó gba irúgbìn sáàrin ẹ̀gún lé ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà, àníyàn ayé yìí àti ìtànjẹ ọrọ̀ sì fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ ni ó sì jẹ́ aláìléso. Nítorí náà ẹ̀gún tí Jésù Kristi ń sọ, ẹ jẹ́ á wọnú ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ 22 yẹn. Kí ni Jésù pè ní ẹ̀gún? Àwọn nǹkan wo ni Jésù pè ní ẹ̀gún nínú ẹsẹ̀ yẹn? A rí nǹkan méjì níbẹ̀. Ó sọ nípa àníyàn ayé yìí, àníyàn ayé yìí àti ìtànjẹ ọrọ̀. Àkóńṣe ibi báyìí nìkan ni a kọ ìtàn tó ní í ṣe pẹ̀lú òwe afúrúgbìn yìí sí. Ó wà nínú ìwé Lúùkù náà. Tá bá ka Lúùkù orí 8 ó wà ńbẹ̀. Tá a bá ka inú ìwé Máàkù orí 4, ó wà nínú ìwé Máàkù orí 4 náà. Nítorí náà ẹ jẹ́ á wo gbólóhùn tí Jésù sọ yìí nínú ìwé Máàkù orí 4, nítorí pé nǹkan mẹ́ta ló wà ńbẹ̀, kí ó ń ṣe nǹkan méjì nínú àkọsílẹ̀ Máàkù. Ìdí ẹ̀ tí mo fẹ́ ká lọ sínú àkọsílẹ̀ Máàkù nìyẹn, ká lọ wo gbólóhùn yẹn, torí nǹkan mẹ́ta láàmú jáde ńbẹ̀. A ti sọ nípa àníyàn ayé gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àkọsílẹ̀ Mátíù, àníyàn ayé àti ìtànjẹ ọrọ̀. A ó ṣàlàyé nǹkan tó túmọ̀ sí, ṣùgbọ́n nǹkan mẹ́ta ni. Ẹ jẹ́ á lọ sí inú ìwé Máàkù orí 4, Máàkù orí 4 ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19. Máàkù orí 4 ẹsẹ̀ 19. Ó sọ, ó ní pé àníyàn ayé àti ìtànjẹ ọrọ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn. Ẹ rí i pé nǹkan mẹ́ta ló pé: àníyàn ayé, ìtànjẹ ọrọ̀, ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn. Ó ní ó sì bọ́ sínú wọn, wọ́n sì fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ ni ó sì jẹ́ aláìléso.
Ó ní pé wọ́n àwọn nǹkan mẹ́ta yẹn ló fún ọ̀rọ̀ yẹn pa. Ìyẹn ni pé àwọn nǹkan wọ̀nyí, àníyàn ayé, ìtànjẹ ọrọ̀, ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn, ó jẹ́ àwọn nǹkan tó yẹ pé tó bá wà nínú ayé ènìyàn, ọ̀rọ̀ Ọlọ́run náà ò sì ní í so èso nínú ayé ènìyàn. A sì ti sọ ipa tí a sì ti sọ nípa nǹkan tó túmọ̀ sí tá a bá sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ò so èso nínú ayé ènìyàn. Téèyàn bá ní àwọn ìdojúkọ tó jẹ́ pé èèyàn ò nílò láti rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, kò ní ní agbára láti rìn nínú ẹ̀, nítorí pé ọ̀rọ̀ yẹn ò so èso nínú ayé ẹ̀, ọ̀rọ̀ yẹn kò fẹsẹ̀ múlẹ̀ nínú ayé ẹ̀, ọ̀rọ̀ yẹn ò sì dàgbàsókè nínú ayé ẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan wọ̀nyí ní ọ̀kọ̀ọ̀kan. Àwọn nǹkan tá a mẹ́nubà yìí yẹn ni pé àníyàn ayé, ìtànjẹ ọrọ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn. Nítorí náà àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ fún wa nípa rẹ̀ wípé ẹ rí i pé tẹ́ bá wò wọ́n dáadáa, wọ́n dàbí ẹ̀ṣẹ̀. Torí pé tá a bá fẹ́ sọ nípa ẹ̀ṣẹ̀, ó ní àwọn nǹkan tá a máa ń sọ. A sọ nípa àgbèrè, a sọ nípa panṣágà, olè, ìmùtípara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan báyẹn ni a máa ń sọ nípa ẹ̀, tó sì jẹ́ pé a rí ní oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì tó yẹ pé tí Bíbélì bá fẹ́ sọ nípa àwọn aláìgbàgbọ́ tàbí àwọn ẹlẹ́ṣẹ̀, nǹkan tí ó fi ṣàpèjúwe àwọn ẹlẹ́ṣẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tá a bá wo eléyìí dáadáa, a rí pé àwọn nǹkan yẹn wọn ò dàbí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ àwọn nǹkan tó yẹ pé wọn ò ní jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó dúró nínú ayé èèyàn, wọn sì ní jẹ́ kó ní gbòǹgbò, wọn ò ní jẹ́ kó dàgbàsókè, wọn ò ní jẹ́ kó sèso. Fún àpẹẹrẹ, àníyàn ayé. Àníyàn ayé túmọ̀ sí àwọn ìlépa ènìyàn nínú ayé yìí, débi wípé èèyàn ò ní nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run nítorí àwọn nǹkan tá à ń lépa. A ní lè fàkókò sílẹ̀ láti ka ọ̀rọ̀ Ọlọ́run, a sì ní lè fàkókò sílẹ̀ láti rí pé à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A sọ pé kò sáàyè, kò sáàyè, kò sáàyè, kò sáàyè. Ṣe rí nǹkan tá à ń pè ní àníyàn ayé yẹn, àwọn mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ dìkòkò wá bá sásùn, àwọn nǹkan yẹn, àwọn wípé á jẹ á mu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé kò ń ṣẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé àwọn nǹkan tó jẹ́ wípé kò ní wá sọ́kàn wa bí ìgbà pé kò jẹ́ pé òun ni ò fún wa láàyè láti lè rí i pé ọ̀rọ̀ Ọlọ́run jinlẹ̀ nínú ayé wa ni. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi ń tọ́ka wa sí pé wọ́n ò dàbí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n wọn ò ní jẹ́ ká fààyè lẹ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíì á sọ pé tábàbílẹ̀ pé ìgbà wo ló gbọ́ ẹ̀kọ́ wa gbẹ̀yìn, ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, á sọ pé mi ò kí ń ráàyè ni, ẹ kò lè yé yín, mi ò kí ń ráàyè ni. Àwọn àníyàn ayé, àwọn àníyàn ayé. Ṣe pé ìwé Máàkù sọ nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn, ìyẹn ni pé kí ìfẹ́ èèyàn kó wà lórí ohun mìíràn tó yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn. Ẹ̀rẹ̀ lómi tó jẹ́ pé ó máa wà lórí ayélujára o, bó ṣe ń wo fídíò kan ni ó máa wo nǹkan míì, ṣùgbọ́n a sọ pé kò sáyè fún ẹ̀kọ́ yẹn láti gbọ́ ẹ̀kọ́ yẹn. Ẹ sọ pé ẹ̀ṣẹ̀ kọ́ yín nìkan wá lọ̀rọ̀ Ọlọ́run ni, a sọ pé ẹ̀kọ́ wa nìkan lọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì náà kíkà ńkọ́ àti sísàrò nínú ẹ̀. Ẹlòmíà kan ká ní ṣúẹ́ṣúẹ́ṣúẹ́ṣẹ́ pé láti lè sọ pé gbogbo nǹkan tẹ́ ń wàásù yẹn nísìn, mi ò fẹ́ kó má dàbí pé bóyá èmi ni wọ́n fi ń wàásù, nítorí náà ẹ jẹ́ kí n sáré kà ní ìgbà mo ti ka Bíbélì mi lónìí, jẹ́ kí n sáré lọ ṣe nǹkan míì. Ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn, kí èèyàn má kàn nífẹ̀ẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, kó jẹ́ pé nínú èdè Gẹ̀ẹ́sì wọn ló wà bọ́rìn, ọ̀rọ̀ Ọlọ́run á kàn wà bọ́rìn síyàn. Ìfẹ́kúfẹ̀ẹ́ ìyẹn ni pé ìfẹ́ wa orí nǹkan mìíràn ló wà. A sáà nífẹ̀ẹ́ sí nǹkan kan, nǹkan kan wà tí ó sá jẹ́ pé nǹkan tó yẹ pé a fẹ́ràn láti máa ṣe, ìyẹn ni ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn. Ṣùgbọ́n nǹkan kan wà tó pè ní ìtànjẹ ọrọ̀. Jésù ò lòdì sí kéèyàn ní ọrọ̀ rárá, Jésù ò lòdì sí kéèyàn lọ́rọ̀, ṣùgbọ́n ẹ wo nǹkan tó pè é, àwọn méjèèjì náà sì pè ní nǹkan kan náà, Matthew àti Mark. Wọ́n ò sọ pé ọrọ̀, wọ́n sọ nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn, wọ́n sọ nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn, ó sọ nípa àníyàn ayé. Wọ́n ò sọ pé ọrọ̀, wọ́n ní ìtànjẹ ọrọ̀. Kí ni ìtànjẹ ọrọ̀? Ìtànjẹ ọrọ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé èèyàn ó ṣe láti lè rí wípé òun ní lọ síwájú lórí ọ̀rọ̀ owó, tàbí lórí ọ̀rọ̀ pé èèyàn fẹ́ dọlọ́rọ̀, tàbí pé èèyàn náà fẹ́ lówó láyé, ṣùgbọ́n tó jẹ́ wípé kò ní jẹ́ ká lè ṣe ìfẹ́ Ọlọ́run, tàbí kò ní jẹ́ ká lè fi ààyè sílẹ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run tàbí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni ìtànjẹ ọrọ̀. Ẹ sì mọ̀ pé owó burú nítorí wípé ìfẹ́ owó, Bíbélì sọ pé òun ni gbòǹgbò ẹ̀ṣẹ̀, kò sọ pé owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀, ó ní pé ìfẹ́ owó. Ìyẹn ni àwọn ìlépa Nípa ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ọrọ̀ tó jẹ́ wípé kò ní jẹ́ ká lè fi ààyè sílẹ̀, kò ní jẹ́ ká lè ráyè ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á ka àwọn nǹkan kan tí Bíbélì sọ nípa ọ̀rọ̀ owó tàbí ọ̀rọ̀ pé èèyàn ń di ọlọ́rọ̀. Ẹ wo nǹkan tí Jésù sọ. Ẹ jẹ́ á lọ sínú ìwé Mátíù orí 19. Ìwé Mátíù orí 19, orí 19. Mátíù orí 19. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 23 yẹn, ẹsẹ̀ 23. Ó ní nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, lóòótọ́ ni mo wí fún yín pé ó ṣòro gidigidi fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run. Mo sì wí fún yín ẹ̀wẹ̀, ó rọrùn fún ìbákasẹ láti wọ ojú abẹ́rẹ́ ju fún ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run lọ. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbọ́, ẹnu yà wọ́n gidigidi, wọ́n sì wí pé, ǹjẹ́ ta ni ó ha lè là? Ìyẹn ni pé nǹkan tí Jésù sọ yẹn ó yà wọ́n lẹ́nu pé yóò ṣòro fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run. Ẹ jẹ́ á wo nǹkan tó túmọ̀ sí. Ẹ jẹ́ á lọ sí ìwé Máàkù náà, Máàkù orí 10. Tó sọ pé ṣé nǹkan tó ń sọ ni pé téèyàn bá ti lówó báyìí, àti wọ̀run ẹ̀ yóò lágbára gan o, kò ní rọrùn o. Ṣé nǹkan tí Jésù ń sọ nìyẹn? Ẹ jẹ́ á wo Máàkù orí 10, ẹsẹ̀ 24, ẹsẹ̀ 24. Ó ní ẹnu sì yà àwọn ọmọ ẹ̀yìn, ẹnu sì yà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jésù sì tún dáhùn wí fún wọn pé, ẹ̀yin ọmọ, yóò ti ṣòro tó fún àwọn tí ó gbẹ́kẹ̀lé ọrọ̀ láti wọ ìjọba ọ̀run. Nítorí náà, àwọn tó ní ọrọ̀ láti wọ ìjọba ọ̀run, àlàyé rẹ̀ ni Jésù ẹ̀sẹ̀ ṣe fún wọn yẹn. Torí pé nígbà tí Jésù kọ́kọ́ sọ, ẹ wo, tá a bá wo ẹsẹ̀ 17 yẹn ni ẹsẹ̀ tí ó ta ó kàn ká tó kan ẹsẹ̀ tí mo kà ní ìsìn. Ó ní Jésù sì wò yíká, ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé yóò ti ṣòro tó fún àwọn tí ó lé ọrọ̀ láti wọ ìjọba ọ̀run. Nítorí náà ìyẹn ló jẹ́ kó yà wọ́n lẹ́nu pé báwo ló ṣe sọ pé ẹni tó bá lọ́rọ̀ pé yóò ṣòro fún láti wọ ìjọba ọ̀run. Jésù wá ṣàlàyé nǹkan tó túmọ̀ sí. Nítorí náà kò ń sáwà là ń fi ìtumọ̀ tiwa sí. Jésù ló ṣàlàyé. Kí àlàyé ẹ̀? Yóò ti ṣòro tó fún àwọn tí ó gbẹ́kẹ̀lé ọrọ̀. Jésù sọ fún wọn wípé nǹkan tí mò ń sọ ni pé àwọn tó gbẹ́kẹ̀lé ọrọ̀. Nítorí náà àwọn tó jẹ́ pé nǹkan tí wọ́n gbẹ́kẹ̀lé ni pé owó ló lè ṣe nǹkan gbogbo. Kò sí nǹkan tó wó ṣe tì, kò sí nǹkan tó wó lè ṣe fáwọn. Wọ́n wà á rí àwọn ìṣòro kan tó jẹ́ pé owó máa ṣe tì láti lè jẹ́ kí wọ́n mọ̀ wípé kò tọ́ láti gbẹ́kẹ̀lé ọrọ̀. Torí ìṣòro tó wà ní ara àìlówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nígbà míì kò kí ń jẹ́ ká mọ ìtumọ̀ nǹkan tí Jésù Kristi ń sọ. Ṣé mọ̀ pé èèyàn lè ní ìfẹ́ owó tó sì jẹ́ pé tálákà ni, tó jẹ́ pé ìfẹ́ owó jọba lọ́kàn rẹ̀ ṣùgbọ́n tálákà ni. Nítorí náà nígbà tí ó ń sọ nípa ìfẹ́ owó, gbogbo èèyàn ló ń bá sọ̀rọ̀, àtolówó àti tálákà. Ìfẹ́ láti ṣe àwọn nǹkan tó jẹ́ wípé a ní láti ṣe ṣùgbọ́n tó jẹ́ pé tó bá tiẹ̀ tako ìfẹ́ Ọlọ́run gan, a ó sáà ṣe torí pé à ń wá owó, ìyẹn ni ó ń tọ́ka sí gẹ́gẹ́ bí ìfẹ́ owó. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé ọrọ̀ tó jẹ́ pé ibi tó yẹ kí wọ́n ti tẹ̀lé ìlànà Ọlọ́run wọn ò ní tẹ̀lé, nítorí pé tí wọ́n bá ṣe nǹkan yẹn yóò jẹ́ kí wọ́n ó lówó tàbí yóò mú owó wá sọ́dọ̀ wọn, wọ́n wàá lọ ṣe nǹkan yẹn, bóyá àti parọ́ ni o, bóyá àti ṣe àwọn nǹkan tí ò tọ́ tá a gbọ́dọ̀ bá ọmọ Ọlọ́run nídìí ẹ̀, tá a gbọ́dọ̀ bá Kìrìsìtẹ́nì nídìí ẹ̀, wọ́n á ṣe àwọn nǹkan yẹn torí owó. Ìdí ẹ̀ nìyẹn tó sọ pé ìfẹ́ owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀. Ó ní gbòǹgbò. Ẹ jẹ́ á tiẹ̀ lọ síbẹ̀, ẹ jẹ́ á lọ sí lẹ́tà tí Pọ́ọ̀lù kọ sí Tìmótíù, ìyẹn lẹ́tà rẹ̀ kínní, Tìmótíù kínní. Ẹ jẹ́ á lọ Tìmótíù kínní orí kẹfà, orí kẹfà. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 10. Ó ní ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni, nítorí a kò mú ohun kan wá sí ayé, bẹ́ẹ̀ ni a kò sì lè mú ohunkóhun jáde lọ. Bí a bá sì lé oúnjẹ àti aṣọ ìwọ̀nyí yóò tẹ́ wa lọ́rùn. Ṣùgbọ́n àwọn tí ń fẹ́ di ọlọ́rọ̀ a máa bọ́ sínú ìdánwò àti ìdẹkùn. Nǹkan tá à ń sọ nìyẹn o. Ó ní àwọn tó fẹ́ di ọlọ́rọ̀ wọ́n máa ń bọ́ sínú àwọn ìdánwò kan. Téèyàn bá ti fẹ́ di ọlọ́rọ̀, àwọn ìdánwò kan ó wà. Ìyẹn ni pé ìdánwò ni àwọn nǹkan tó jẹ́ wípé yóò máa fà wá mọ́ra pé tá a bá ṣe nǹkan yẹn, á rí nǹkan tí a fẹ́, á rí gbà. Ṣùgbọ́n àwọn náà mọ̀ pé tá a bá ṣe nǹkan yẹn, ó tako ìfẹ́ Ọlọ́run tàbí kò ní jẹ́ ká ráàyè fún Ọlọ́run. Ó ní pé ṣùgbọ́n àwọn tí ń fẹ́ di ọlọ́rọ̀ a máa bọ́ sínú ìdánwò àti ìdẹkùn àti sínú wèrè ìfẹ́kúfẹ̀ẹ́ púpọ̀ tí panilára, irú èyí tí í máa ń rí ènìyàn sínú ìparun àti ègbé. Ẹ̀rí báyẹn.
Nítorí náà, nǹkan tí ìfẹ́ owó túmọ̀ sí nìyẹn. Nígbà tó sọ wípé ìtànjẹ ọrọ̀, ìtànjẹ ọrọ̀, nǹkan tí Jésù ń sọ nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.